Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tọ́wọ́jà ìrìn ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tó fẹ́ dé. Àjúre bí ọ̀dẹ òdùn bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtúrí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Jímọ̀ olóyin ni ọjọ́ òní yóò jẹ́ fún gbogbo aláṣọba mi aláwùrábí, àní fi eléyìí ṣe àṣemọ́ lókè erùpẹ̀. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn tí wọ́n ń tinú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lápọ̀dọ̀ tiwa lórílẹ̀‐èdè yìí àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, torí a ti kó àwọn ìròyìn yẹn dé bíbà fún yín láàárọ̀ yìí. Ó dún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà látọ́kùn ètò fún ti Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o wípé lábala lábala ládẹ́rú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ yànnàná kókó orí rẹ̀ fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì là ṣe bẹ́ẹ̀ là ń lọ sórí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá, kẹ́yìn náà lè mọ̀ bó ṣe ń lọ lápá ti àwọn eléré ìdárayá. Bákan náà, abala tó tún tẹ̀lé la máa fi yànnàná àwọn ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí rẹ̀ wá fún yín ṣáájú, a máa túṣu désàlẹ̀ kókó lápá abẹ́yẹn. Abala tó kẹ́yìn náà láti láǹfààní láti gba àlejò gẹ́gẹ́ bí àlejò lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí wọ́n ti máa bá wa yànnàná ṣàlàyé ọ̀kan lára àwọn ìròyìn tá a ti mẹ́nubà, tá a ti pẹ̀kẹ́lò láàárọ̀ yìí. Ta la láàyè wa láàárọ̀ yìí? Ta ló fẹ́ bá wa yànnàná? Ta ló fẹ́ bá wa túṣu désàlẹ̀ kókó bí ọ̀rọ̀ náà kankan ṣe jẹ́? Ẹ kú ojúlọ́nà lápá abẹ́yẹn. Ó yá, ká tó tẹ̀síwájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan wo bí a bá ṣe múlẹ̀ fún yín. Bákan náà lórí ìkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ̀lùbọ́ lápá abẹ́yẹn. Ayé ṣí sílẹ̀ o fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Owó ìdákanmọ́ lásán ni, owó tí ò ṣẹni lẹ́gùn ẹ̀yìn ni. Ẹ tọ́ wa wò kẹsì rí pé dídùn lọ́sàn án aṣọ fún yín. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn ìròyìn yẹn, kókó orí rẹ̀, kí n tó túṣu désàlẹ̀ kókó ìròyìn yẹn láàárọ̀ yìí. Òkèlè àkọ́bù mi tí mo ní kí n kọ́kọ́ mú wá fún yín ni wípé ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ mọ̀ wọ́n dáadáa, wọ́n mà ti sọ di mímọ̀ wípé ètò pàjáwìrì kan ó ṣe pàtàkì lọ́wọ́lọ́wọ́ báyìí o fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ pàjáwìrì wo ni igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà sọ pé ó ṣe pàtàkì báyìí? Ẹ máa láǹfààní láti mọ̀ láàárọ̀ yìí. Ṣe fẹ́ gbọ́? Àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mà ti ń dunnú lápá kan wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó mà ti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù. Èlé gangan ni owó tí ààrẹ bu ọwọ́ lù? Kí ló dé tí wọ́n ṣe gbarúfẹ́ owó yìí lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà?
Joe Ajaero ó yànnàná ìdí tí wọ́n fi tẹ̀lé ìgbésẹ̀ náà. Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ rántí aṣòfin ìyẹn tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanni Shehu Sani, òun àti Àtíkù wọ́n mà ti sọ̀rọ̀ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní owó oṣù yín tẹ́ dá sí méjì kankan ní ìṣòro gangan tẹ́ ní o. Àwọn owó mùdàmùdà, àwọn owó tẹ́ ń gbà, àláwọ̀nsì tẹ́ ń gbà kàkàkẹ́, àwọn yẹn gangan òun ní ìṣòro tó ń kówó jẹ gangan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má fi ẹ̀kọ́ tọ́nà fún wa nípa pé ẹ má dínkù bá owó oṣù yín o, èyí tó yẹ kẹ́ ẹ má dínkù gangan bá ẹ lọ ṣe yẹn. Ẹni tó sọ bẹ́ẹ̀ àyànnà ẹ̀ dáadáa láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé a orí ló kó yọ o, ẹni tó fẹ́ díje dupò ní ìpínlẹ̀ Ẹdó, àwọn ṣe ìkọlù sí lánàá o, orí kó yọ. Ẹ wo ẹni orí yọ òdìlé o, ibo ló yọrí sí lẹ́yìn tí ó mórí bọ́? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ ní àárọ̀ yìí, kò ní dọ̀la. Lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ yẹn náà ní o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn iléeṣẹ́ aládàáni tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nubà ọ̀rọ̀ tiwọn náà, wọ́n mà ti fi ohùn sókè wípé ẹ wò ó, táwa bá fẹ́ ṣe àfikún owó fún àwọn òṣìṣẹ́ wa, tá a bá fẹ́ máa san iye tẹ́ sọ pé ká máa sọ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà lápò ọ̀dọ̀ tiwa, àwa náà a nílò àtìlẹ́yìn lọ́nà wo lápapọ̀. Ẹ̀ máa láǹfààní láti gbọ́ báwọn náà ṣe sọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ̀rọ̀ sókè ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ǹjẹ́ túmọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Siminalayi Fubara, ló ti sọ di mímọ̀ wípé ẹ wò, ẹ ṣe òfin tí ó máa mú ìdàgbàsókè bá ètò ìdìbò àti ìlànà rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí gómìnà Fubara fi mẹ́nu bà eléyìí? Àwọn owó gangan ló ń bá wí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ máa láǹfààní láti gbọ́ wọn lénìí. Ẹ tún wá gbọ́ o nípa ti làásìgbò tó ń ṣẹlẹ̀ lágbo òṣèlú ní ìpínlẹ̀ Rivers. Délé Muhammadu ó mà ti ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò ó, tẹ́ ẹ̀ bá tètè mú Nyesom Wike, ohun tó máa bàjẹ́ pẹ̀lú ìwà tó ń wù yìí ó máa pọ̀ ó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán kó má bàa máa gbẹbọ ńláńlá. Ọ̀rọ̀ Fubara, ọ̀rọ̀ Wike, Bọ́lá Ahmed Tinubu, ẹ tètè wá nǹkan ṣe lásìkò yìí o. Délé Muhammadu òun ló sọ eléyìí. Báwo ló ṣe sọ gangan? Kí ló rí tó fi sọ eléyìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ wò ó, gómìnà ìpínlẹ̀ Ògùn tó jẹ́ olórí fún àwọn gómìnà gómìnà láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti sọ̀rọ̀. Ó ní àwọn tí ń gbé ìgbésẹ̀ kan nípa ti ètò ààbò fún oúnjẹ àti kí oúnjẹ lè wà lọ́pọ̀ yanturu. Èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ká fọkànbalẹ̀, oúnjẹ tí ń bọ̀ o. Ọ̀nà wo ni gómìnà Dàpọ̀ Abíọ́dún fi gbà sọ̀rọ̀ yìí? Báwo ló ṣe jẹ́ gangan? Àwọn wo ló ṣàbẹ̀wò sí tó fi mẹ́nu bà ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹn. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá o, wọ́n mà ṣe ìràpadà, wọ́n dóòlà ẹ̀mí àwọn obìnrin tí wọ́n pọ̀ níye dáadáa. Mélòó gan ni wọ́n kọjá 20 gẹ́gẹ́ bó ṣe wà nílẹ̀ báyìí. Kí ni wọ́n fẹ́ fi wọ́n ṣe? Ẹ fẹ́ mọ ohun tí wọ́n fẹ́ fi wọ́n ṣe torí fi kó wọn yọ? Ẹ máa láǹfààní láti máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, màá yànnàná ẹ̀ délẹ̀ fún yín dáadáa. Ẹ wò ó, àní ṣìfẹ́, àní ṣìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ ya, tẹ́ fẹ́ fẹ́ ọkọ, ẹ wo farabalẹ̀ dáadáa o. Ẹ ṣe gbogbo ohun tẹ́ yẹ kẹ́ ṣe kẹ́ má bàa gbé jagunlabi o gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ìyàwó yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìyàwó kan ló ti fi àáké, ó ti fi rán ọkọ rẹ̀ lọ sí àjùlé ọ̀run àrèmábọ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan tí ìyàwó fi fi àáké rán ọkọ rẹ̀ lọ sí ọ̀run? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n wá sí ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Ìgbòho, ajìjàgbara ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá wọ́n mà ti sọ di mímọ̀ wípé Sunday Ìgbòho ò dẹ̀ ní sùúrù, Kí a wo ohun tí ẹ̀ka iléeṣẹ́ tí wọ́n dá sílẹ̀, ẹ jẹ́ ká wo ohun tí wọ́n fẹ́ ṣe náà kó tó fi ohùn léde. A mọ̀ wípé èrò dáadáa ló ní fún ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìpalẹ̀mọ́ ní kíákíá tó sọ fún àwọn Fúlàní yẹn ó ti yá jù. Báwo làwọn àgbààgbà yìí ṣe sọ fún Sunday Ìgbòho lórí ìgbésẹ̀ tó kọ́kọ́ gbé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lénìí ní kò ní dọ̀la lórí Sunday Ìgbòho náà ní o. Ìjẹ́jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mà ti sọ di mímọ̀ wípé irọ́ ni o, kì í ṣe Sunday Ìgbòho ló sọ̀rọ̀ ìdúkokò fún àwọn Fúlàní o, kì í ṣe Sunday Ìgbòho. Ta ló sọ gangan? Ta ni wọ́n sọ pé ó sọ tí wọ́n fi sọ ilé ìlédè? Sunday Ìgbòho ṣóun ni àbóhùn kọ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ eléyìí. Ẹ wò ó, ẹni tí ń ṣe àkọ́bí lọ́kùnrin fún gbajúgbajà òṣèré ògbóǹtarìgì tó ti jẹ́ olóògbé, ìyẹn Albert Ògúndé, ọmọ àkọ́bí rẹ̀ lọ́kùnrin, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹrígbàṣọ lẹ́yìn ọdún mélòó tó lò lókè erùpẹ̀. Báwo gangan lọ̀rọ̀ ṣe jẹ́? Ìjẹ́jẹ́ mọ̀ pé ẹni kejì tó tún máa kú nínú mọ̀lẹ́bí Ògúndé rè, kí ló ń pa wọ́n gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́ni kò ní dọ̀la. Ẹ wò ó, àní ṣe ẹjọ́ gbà o, àní dá sí ọ̀rọ̀ dáràn o. Ìjẹ́jẹ́ mọ̀ wípé torí agbẹjọ́rò kan ó lọ dá sí ọ̀rọ̀ tọkọ-tìyàwó ní pé kí wọ́n fi ra wọn sílẹ̀ ni ọkọ bá gbẹ̀mí lọ́ọ̀yà yìí tó jẹ́ agbẹjọ́rò wípé ìwọ ló ń tíyàwó mi, wípé ká pínyà ká pínyà, ohun tójú ẹ̀ fẹ́ rí ó dẹ̀ máa rí. Ó ṣe o, ó ṣe tọwọ́ rẹ̀. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n ré kọjá lọ sí orí pápá níbi tí màá ti yànnàná àwọn ìròyìn eré ìdárayá fún yín láàárọ̀ yìí. Ìgbélé wo la dé ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, a máa tuntun já wálẹ̀ lágbo àwọn ìgbéléwọ̀n agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé. Ipò wo la wà gan báyìí? Ẹ jẹ́ ká lọ sórí pápá, bí n bá lọ bí n bá dé kí n wá yànnàná ẹ̀ dáadáa. Ẹ káàbọ̀ padà. Abala tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá BGI TV, níbi láti máa yànnàná àwọn ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ́ kí tí má bàa dí sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wá sóde láàárọ̀ yìí. Ṣẹ́yìn ti ṣeré ìdárayá? Bẹ́ẹ̀ bá tí ì ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá láàárọ̀ yìí láti jẹ́ kí àgọ́ ara yín kó máa jí pépé o. Èmi sọ tèmi, mo dánu dúró. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fúnlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ lórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọ́n mà tuntun já wálẹ̀ pẹ̀lú ipò kan láti ipò 38, wọ́n ti já sí ipò 39 báyìí, níbi tí àjọ FIFA ti gbé ìgbéléwọ̀n tuntun jáde fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé. Eléyìí ló wáyé lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Spain tí wọ́n ṣe àṣeyọrí níbi ìdíje Euro 2024. Ní báyìí orílẹ̀‐èdè Spain wọ́n ti wà ní ipò kẹta, nígbà tí orílẹ̀‐èdè Argentina ni wọ́n sì ń wà lókè téńté ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde fún ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù. Níbi tọ́rọ̀ wá dídò yìí, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles gangan, ẹ wò ó, kàkà kó sàn lára ọmọ ìyá àjẹwà o, níṣẹ́ là ń fi gbogbo ọmọ wa bí obìnrin sí. Ìtumọ̀ ó ní ṣe pẹ̀lú bá a ṣe ń já wálẹ̀ látìgbà tí a ti fìdí rẹmi lásìkò tí Finidi George jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò, àtútù já wálẹ̀ o, orílẹ̀-èdè Morocco ni wọ́n sì ń léwájú báyìí ní ilẹ̀ adúláwọ̀. Kódà ipò 14 ni wọ́n wà lórílẹ̀-èdè àgbáyé gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe dáadáa sí lápọ̀dọ̀ tiwọn. Senegal ló tẹ̀lé wọn ní.
Ipò kejì, táwọn sì wà ní ipò 19 ní orílẹ̀-èdè àgbáyé. Orílẹ̀-èdè Egypt, àwọn náà lọ ṣe bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀lé wọn ní ipò kẹta, nígbà tí orílẹ̀-èdè Ivory Coast wà ní ipò kẹrin. Ṣẹ̀wárí gangan, àwa ta jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, ipò karùn-ún la wà ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, ìyẹn ní Áfíríkà, nígbà tá a ṣe bẹ́ẹ̀ tá a já wálẹ̀ sí ipò 39 lórílẹ̀-èdè àgbáyé. Ẹ wò ó, ìgbà míì tí wọ́n máa tún bá gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí jáde, ẹ jẹ́ ká lérò wípé àwa náà á ti jáwé sóbì, á ti ṣe dáadáa gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Tá bá wá sọ̀rọ̀ nípa ti àgbáyé, Argentina ni wọ́n sì ń lé wájú, nígbà tí orílẹ̀-èdè France ó wà ní ipò kejì, orílẹ̀-èdè Spain ipò kẹta ni wọ́n wà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìdíje Olympic èyí tí yóò máa wáyé ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí gangan. Àná òde yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin àgbà ọ̀jẹ̀ Super Falcons wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́, ṣùgbọ́n tí ìyàlẹ́nu apàdánù pẹ̀lú àmì ayò 1-0. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Randy Waldrum, òun ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé a pàdánù lánàá yẹn, mo ti rí ohun tí mo fẹ́ rí dì mú, mo ti rí àwọn ibi tá a kù sí, mo sì mọ̀ wípé a máa ṣe dáadáa, a máa ṣe àtúnṣe tá a bá dé ìlú Paris, níbi tá a ti máa kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wa pẹ̀lú tí wọ́n wá láti orílẹ̀-èdè mìíràn. Ní àná òde yìí ní agbábọ́ọ̀lù tí ó jẹ́ obìnrin Jordan Oyitema, òun ló gbá góòlù kan ṣoṣo yẹn wọlé o ní ìṣẹ́jú 8 tí wọ́n bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àṣìṣe Deborah Abiodun ló ṣokùnfà góòlù gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná. Randy Waldrum ló ti wá sọ di mímọ̀ pé wo, mi ò ní dá wọn lẹ́bi, ohun tí mo rí ni pé àti ṣe bẹ́ẹ̀ àti ń dàgbàsókè dáadáa yàtọ̀ sí bá a ṣe gbá bọ́ọ̀lù sí nígbà tá a lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ó wáyé lọ́dún náà lọ́hùn. Níbi tọ́rọ̀ wá dídò yìí, Randy Waldrum ó ti sọ ọ́, ó ní a máa ṣe bẹ́ẹ̀, a máa ṣe dáadáa ní ìlú Paris níbi ìdíje Olympics. Ẹ má gbàgbé, orílẹ̀-èdè Brazil, Spain àti Japan ni wọ́n ti kó wa pọ̀ sí ìsọ̀rí sí group death, ìsọ̀rí ikú, gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń pè láwa. Ọlọ́run á kó wa yọ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè ní agbo ọjà káràkátà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Leny Yoro, òun ni ó ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ẹ wò ó, àsìkò mi rèé ti tó láti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ tí mo darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó ní ohun tí ẹ mọ̀ rèé o, ikọ̀ agbábọ́ọ̀lù tí mo darapọ̀ mọ́ yìí, ó jẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí ó jẹ́ wípé wọ́n làmìlaka dáadáa lórílẹ̀‐èdè àgbáyé, tí wọ́n ò ṣe fi ojú tẹ́ńbẹ́lẹ́, tí wọ́n ò ṣe fi ojú rénà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nígbà àkọ́kọ́ tí yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Yóró yìí ní ìgbàgbọ́ wà pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid òun ló ń lọ, ṣùgbọ́n nígbẹ̀ngbẹ̀yìn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ṣe bí ọmọ ọgbọ́n, wọ́n tètè já mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́wọ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ra agbábọ́ọ̀lù yìí délẹ̀délẹ̀ dáadáa. Nínú ọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìyà tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n kọ sí mi, tí mo rí pé ìdàgbàsókè yóò dé bá mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, kódà wọ́n tọ́jú èmi àti mọ̀lẹ́bí mi ṣáájú kí n tó wá. Eléyìí gbogbo ẹ̀ ló jẹ́ kí n darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Leny Yoro òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí agbábọ́ọ̀lù yìí tó gbójú lọ́dọ̀ wọn láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wo, ó ti bọ́ mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká máa jẹ́ kó bá tirẹ̀ lọ níbi tí àsìkò dé dúró yìí. Ẹni tá a máa rà láti rọ́pò rẹ̀ òun ní Nico Schlotterbeck, òun ni orúkọ rẹ̀. Ní tá a gbá bọ́ọ̀lù yìí tí ò bá sí lé fún wa àti mọ̀ ní tá a fẹ́ rà, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àwọn lọ sọ lè mímọ̀ lẹ́yìn tí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Àwọn ní níbi tọ́rọ̀ dídò yìí, ó kù ní ó bà ní kò tí ì bàjẹ́ tán, òun ni àwọn máa fi ọ̀rọ̀ náà ṣe. Inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà ní eléyìí tuntun ṣẹlẹ̀ ọ. Wọ́n ní kí ló dé? Àwọn èèyàn ń wòye pé pẹ̀lú bí wọ́n ṣe fi ìwé ránṣẹ́ sí Cristiano Ronaldo kó wá síbi ayẹyẹ ìfihàn Kylian Mbappe lọ́jọ́ Ìṣẹ́gun, ó kọ̀ ó kò yọrí. Eléyìí ló tún wá ń fa ọ̀rọ̀ àhesọ èyí tí àwọn èèyàn ń gbé káàkiri pé Cristiano Ronaldo, irọ́ ni, ìgbéraga ẹ̀ pọ̀ ni, kò fẹ́ yọjú igbá kan àwo kan. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ̀ ń bu ẹnu àtẹ́ lu Cristiano Ronaldo, Cristiano Ronaldo ló ti wá sọ di mímọ̀ wípé ìdí pàtàkì tí ò fi yọjú síbi tí wọ́n ti ṣe àfihàn Kylian Mbappe. Ẹ̀ẹ́rì Kylian Mbappe òun gangan lẹ́ ń wò yẹn. Ọjọ́ tí wọ́n ṣe àfihàn rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí ni àwọn èèyàn wọ̀n tún wò sí wípé Cristiano Ronaldo tí wọ́n fìwé pè da àmàríkẹ́, níbi tí àwọn èèyàn tó kù tí wọ́n fìwé pè bíi Zinedine Zidane, Florentino Perez, olórí wọn ìyẹn ààrẹ Jose Martinez Piri àti àwọn gbajúgbajà ògbóǹtarìgì tí wọ́n ti gbá bọ́ọ̀lù sẹ́yìn tí wọ́n yọjú síbẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, wọn máa rí Cristiano Ronaldo. Eléyìí ló jẹ́ kí wọ́n máa sọ ọ́ di mímọ̀ pé ìdí tí Cristiano Ronaldo kò fi yọjú síbi ayẹyẹ tẹ̀ ń wò yìí, òun ni pé ó ní ayẹyẹ mìíràn tó ṣe wípé wọ́n ti kọ́kọ́ mú ìwé ìpè tiẹ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó tó mú ti Kylian Mbappe wá. Eléyìí ni wọ́n fi ṣe àfọ̀mọ́ gbogbo wọn ní kì í ṣe torí pé ó já kúrò níbi ìdíje Euro 2024 lọ́nà àìtọ́ o, wọn nítorí ayẹyẹ kan tó ṣe pàtàkì tó lọ ní kò fi yọjú. Ṣe ti gbọ́, kékulé kó gbọ́ kó lọ sọ fún toko. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀. Ẹni tí ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, ibi tọ́rọ̀ dé dúró báyìí, ó dàbí pé ọ̀rọ̀ ti fẹ́ máa jọra wọn bọ̀ ó látinú láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti PSG. Níbi tọ́rọ̀ dídò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Victor Osimhen ló ti gbà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ìyẹn fábà láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù wọn tuntun. Eléyìí ni wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ògbóǹtarìgì tó mọ̀ ń pa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano. Òun ló fi léde lọ́jọ́ Thursday àná. Níbẹ̀ wò, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún agbábọ́ọ̀lù Napoli ìyẹn Antonio Conte ló ti ṣetán láti yọ̀ǹda Victor Osimhen wípé máa lọ ibi tí orí dá ẹ sí, òun náà ló ń rè yẹn, tètè máa lọ, má jẹ́ kí n dá ẹ dúró. Eléyìí ló jẹ́ kí Fabrizio Romano sọ di mímọ̀ pé lóòtítọ́ àti lódodo ọ̀rọ̀ tí ń lọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ìyẹn Napoli àti PSG, ṣùgbọ́n ibi tí ó fẹ́ gúnlẹ̀ sí là tí mọ̀. Nígbà tí Victor Osimhen òun ti ṣetán láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé góòlù 15 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 25 òun ni Victor Osimhen gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní sáà tí ó kọjá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí eléyìí tí màá fi ṣe bẹ́ẹ̀ tí màá fi máa ṣe bí ẹni lọ. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Mason Greenwood, ó mà ti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille lórílẹ̀‐èdè France gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Àná òde yìí ni wọ́n fi àwòrán rẹ̀ léde. Òun náà ní nọ́mbà 10 òun ni wọ́n fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille pé ó ṣe ó káàbọ̀ láti wá máa tẹ̀síwájú pẹ̀lú ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Wọ́n ní gbogbo eléyìí ó wáyé látàrí bí ẹni tí ń ṣe akọ́nìmọ̀gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille ìyẹn Roberto De Zerbi bó ṣe ń pe Greenwood lójoojúmọ́ pé ọ̀gbẹ́ni wá, má jojú mi, má bọ̀, máa fún ẹ lóògùn, máa fún ẹ láàyè láti rí dáúlà rẹ lò. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó padà lọ darapọ̀ mọ́ wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Greenwood tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Man U sílẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Olympique Marseille. Ó yá, Ballon d'Or, Ballon d'Or làwọn èèyàn ń pariwo, wọn kò mẹ́ni tí wọ́n fẹ́ gbé fún mọ́ báyìí ló jẹ́ kí wọ́n máa wòye wípé gbogbo àwọn tí wọ́n fẹ́ gbé fún yìí wọn ò mà tí ì ṣe dáadáa tó ní àwọn àpá bìkan. Èèyàn tó wá mọ́ ẹgbà tó wá mẹ́nu bà Messi, wọn ní ṣóun nìkan ni wọ́n fẹ́ dálé ayé fún ni lẹ́yìn tó ti gba mẹ́jọ, kí ló tún fẹ́ fi mẹ́sàn-án ṣe? Nígbà tí wọ́n máa gbé yẹ̀wò síra wọn, wọ́n wá rí i pé níbi ìdá 100, ìdá 4 péré ni wọ́n fún Messi pé Messi irọ́ o, kò tún lè gba Ballon d'Or fún ìgbà kẹsàn-án lásìkò yìí o. Eléyìí ló jẹ́ kí wọ́n wá gbé wọn yẹ̀wò síra wọn. Ẹni tó ń léwájú báyìí òun náà ni Vinicius Junior, agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, òun ló ń léwájú pẹ̀lú ìdá tí wọ́n fi pín wọn ní sọ̀rísọ̀rí. Agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Rodri tó jẹ́ Rodri, agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, ẹni bó ṣe ṣe dáadáa sí níbi ìdíje Euro 2024, òun ló wà ní ipò keje, nígbà tí Jude Bellingham ó wà ní ipò kẹta, Dani Carvajal ìyẹn wà ní ipò kẹrin. Ballon d'Or yẹn, ẹmọjọ́ tó máa wáyé, oṣù kẹwàá.
Ọdún tí a wà yìí gangan, October 24, àti ìmọ̀ ọjọ́ tó máa jẹ́ gangan, ṣùgbọ́n ẹ kú ojú lọ́nà. Ta ló máa gbà á? Ẹ jẹ́ ká dúró lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí máa fi lè ṣe lọ fún ti àárọ̀ yìí, níbi tí Pep Guardiola ti ń sọ wípé, "Ah, inú mi dùn láti rí agbábọ́ọ̀lù yìí lápò ọ̀dọ̀ tèmi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United." Agbábọ́ọ̀lù wo nìyẹn? Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Brazil, ọwọ́ ẹ̀gbẹ́, ìyẹn Savinho, òun ni wọ́n rí rà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Girona. Àná ló gbórí wọlé. Pep Guardiola ló ti wá ń dunnú pé agbábọ́ọ̀lù yìí kì í ṣe kéré mí nínú àwọn agbábọ́ọ̀lù ẹlẹgbẹ́ rẹ̀, torí náà ń mọ̀ pé ó máa wúlò fún wa, á sì ṣe ohun tuntun fún wa ní ibi ìdíje English Premier League pẹ̀lú àfojúsùn wa láti gbà á fún ìgbà karùn-ún. Savio, Pep Guardiola ń dunnú lórí ẹ̀ pé ó dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Oníyàn ṣeun lọ́kà ṣe gbogbo ìjẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣewọ̀ ní bàjẹ́ níbi làórí mọ̀ fún ti ìròyìn eré ìdárayá ní orí pápá BGI TV. Ó yá o, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n máa tẹ̀síwájú. Sunday Ìgbòho, ṣé lótìtọ́ ni fọ́nrán àti ọ̀rọ̀ tó ń jáde wípé Sunday Ìgbòho ń dúnkokò mọ́ àwọn Fúlàní? Ṣé Sunday Ìgbòho gangan ló sọ̀rọ̀ yìí àbí ẹlòmíì ló sọ? Iléeṣẹ́ ọlọ́pàá wọn mà ti sọ di mímọ̀ pé ẹ fẹ́ mẹ́ni tí ó sọ ọ̀rọ̀ yẹn gangan, ṣé Sunday Ìgbòho ni? Ẹ máa láǹfààní ẹ láti mọ ohun tí iléeṣẹ́ ọlọ́pàá sọ lórí voice yẹn àti fọ́nrán yẹn tó ń rìn káàkiri ẹ̀rọ ayélujára. Àwọn àgbààgbà tí wọ́n sọ̀rọ̀ sí Sunday Ìgbòho pé ó ti ń yánu jù, ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìdásílẹ̀ ẹ̀ka tó yóò máa rí sí ọ̀rọ̀ ohun ọ̀sìn, livestock, jẹ́ ká wo ohun tí wọ́n fẹ́ ṣe kó tó sọ̀rọ̀, má ti sọ̀rọ̀ yìí lásìkò yìí. Ẹ wò ó, báwo làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe sọ̀rọ̀ sí Sunday Ìgbòho lórí ìgbésẹ̀ yìí? Ẹ jẹ́ ká lọ sókè náà, bá a bá dé, a máa yànnàná ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀yin òṣìṣẹ́, ẹ kú oríire o. 70,000 minimum wages, báwo lè ṣe fẹ́ ṣe lásìkò tí kan wọ́n gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ọlọ́run àfúyín ṣe. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká dé, ká wá túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà síbi tí adédúró yìí. Ókò ókò nìbọn ró ni àwọn Yorùbá ń sọ, ìdajì ejò kì í bá wọn pín nínú ihò ló dífá fún bí a ṣe fẹ́ tẹ̀síwájú nípa ti ìròyìn tá a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ yìí. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn yẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká jọ jìgbádùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ yìí. Ó yá o, ìròyìn tó kọ́kọ́ ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló ti sọ pé ó ṣe pàtàkì báyìí láti gbé ìgbésẹ̀ pàjáwìrì láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ṣíṣe ìrànlọ́wọ́ owó fún ètò ọrọ̀ ajé yìí lásìkò yìí. Ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe bẹ́ẹ̀, ló ti ń ṣe àwọn nǹkan kan tó yẹ kó ṣe nípa ti ètò ọrọ̀ ajé. Eléyìí ló jẹ́ kí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Kashim Shettima, lẹ́yìn wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí òun ni fún ìlọsíwájú àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn owó tá a lọ ń yà yìí àti àwọn owó kan tí kò ní ìtumọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń rí gbà padà yìí fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ni a fẹ́ lò wọ́n fún. Ó sọ lè níbi ìpàdé ìjíròrò kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lẹ́ka Iléeṣẹ́ aládàáni tó wáyé nílùú Washington DC ní United States capital ní US ni ó ti wáyé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé wò ó, à ń yanjú gbogbo àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo 30 million on báǹkì tí ó jẹ́ owó tó nítumọ̀ yìí, a fẹ́ fi ṣe nǹkan tó nítumọ̀ nípa ti èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ìrètí ọ̀tun lórílẹ̀-èdè Nàìjíríà. Kashim Shettima ló fi ilé ìlédè láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ wípé ẹ wò ó, a gbọ́dọ̀ mú ìdàgbàsókè bá ìbáṣepọ̀ wa pẹ̀lú àwọn iléeṣẹ́ ńláńlá láti mú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbèrò sí lójoojúmọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima sọ. Ẹ wò ó, inú ìwé ìròyìn wo wọ́n ti rí? Inú ìwé ìròyìn Vanguard ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti gbé síta kàṣàgbà láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kò jẹ́ tuntun mọ́ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ó ti bu ọwọ́ lù ó wípé owó tí rẹ̀ jẹ́ 70,000, ìyẹn 70,000, ní kó jẹ́ minimum wages, owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, eléyìí ló jẹ́ kí àwọn òṣìṣẹ́ gangan fúnra lára wọn wá jáde sí gbangba wálé wípé ẹ má ti sọ̀rọ̀ jù, bẹ́ẹ̀ ṣe ń wòye wípé ṣó yẹ ká gbarú owó yẹn lọ́wọ́ wọn àbí kò yẹ ká gbà á lọ́wọ́ wọn. Ìdí pàtàkì rèé tí a ṣe gba irúfẹ́ owó yìí lọ́wọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe pé ó dùn mọ́ wa nínú débẹ̀ náà o. Ẹni tí wọ́n ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Joe Ajaero, àti akẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ TUC Festus Osifo ni wọ́n ti wá sọ di mímọ̀ lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́bọ̀ Thursday àná. Joe Ajaero ló sọ di mímọ̀ pé ẹ wò ó, owó tá gbà lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí láti jẹ́ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ohun ìgbésẹ̀ tó wáyé lẹ́yìn ọ̀rọ̀ tútù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bá wa sọ àti àwọn nǹkan tí wọ́n ṣí ojú wa sí wípé àwọn yóò máa ṣe nípa ti ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe mọ̀ wípé lẹ́yìn ọdún 5 ni wọ́n máa ń ṣe àgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tó kéré jù, ṣùgbọ́n ní báyìí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti fi dá wa lójú pé ọdún lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa gbé gbogbo àwọn nǹkan wọ̀nyí yẹ̀wò láti rí pé ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó nítumọ̀ lásìkò yìí. Bákan náà ni wọ́n tún sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣèlérí láti máa ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà níbo ní ti aládàáni ni àbí ti ìjọba. Gbogbo eléyìí làwa náà rò pọ̀ láti tẹ́wọ́ gba gbogbo kínní yìí ká má bàa ya abáramóore jẹ́. Ṣé ti gbọ́ báyìí? Joe Ajaero ó ti ṣàlàyé o ìdí rèé tá a ṣe gba owó òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n bu ọwọ́ lù ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ yìí náà ni. Ǹjẹ́ mọ̀ pé àwọn iléeṣẹ́ aládàáni, àwọn ẹgbẹ́ tiwọn náà, wọ́n ti fi ohùn sókè o. Wọ́n ní ẹ wò ó, lórí ọ̀rọ̀ owó òṣìṣẹ́ tó kéré jù lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe pé kò tẹ́ àwa lọ́rùn o. Tẹ́ bá fẹ́ jẹ́ káwa náà tẹ̀lé ìlànà yìí, ìjọba àpapọ̀ ẹ gbìyànjú ẹ máa ṣe àtìlẹ́yìn fún wa, torí pé apá máa ń kún àwa náà nígbà míì tá a sì ní rówó san fáwọn òṣìṣẹ́. Ṣùgbọ́n nígbà tí ẹ tún gbélé yìí síta báyìí pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìlérí tẹ́ ṣe káàkiri wípé ẹ máa gbé yẹ̀wò lẹ́yìn ọdún mẹ́ta mẹ́ta mẹ́ta, àwa náà faramọ́, ṣùgbọ́n ó kù ó kù báyìí nìkan ró. Ẹ bá wa gbìyànjú, ẹ ṣe àtìlẹ́yìn, ẹ jáwé sóbì nípa ti àtìlẹ́yìn tí ẹ ń ṣe fún wa. Agbẹnusọ fún àgbáríjọ iléeṣẹ́ aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adéwálé Smart Oyèrìndé, òun ló sọ eléyìí di mímọ̀ níbi tó ti ń fi apá kan jánu pé ẹ wò ó, níbi tó ti ń fi apá kan jánu wípé òun kò ní ṣe bẹ́ẹ̀, òun kò ní, àwọn kò ní san owó náà ní àsìkò ní kíákíá, ṣùgbọ́n àwọn á gbìyànjú láti san irúfẹ́ owó yìí gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti ṣe bu ọwọ́ lù ú. Àtìlẹ́yìn nìkan la nílò láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó tó gẹ́ o, ọmọlẹ́fì, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ àwọn òṣìṣẹ́. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí ìyẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé ìròyìn The Nation. Kódà Daily Post wọ́n gbé eléyìí, èyí ibi tí wọ́n wá gbé sí yìí ó yà lára ọ̀tọ̀. Ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó wà báyìí o. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọ̀jọ̀gbọ́n Tai Mamman òun ló ti fi ọjọ́bọ̀ Thursday àná kéde rẹ̀ wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ gbà wọ́n wọlé mọ́ o. Àwọn akẹ́kọ̀ọ́ tọ́jọ́ orí wọn bá ti kéré sí ọdún 18 lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kò gbọ́dọ̀ gbà wọ́n wọlé sí ilé ẹ̀kọ́ gíga mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mamman òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò ìpàdé kan tó wáyé pẹ̀lú àjọ tó ń rí sí ètò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga, ìyẹn JAMB, lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ̀yin JAMB gangan, mo ti wá tó fi tó yín létí báyìí wípé ẹ wò ó, under age student, àwọn akẹ́kọ̀ọ́ tọ́jọ́ orí wọn bá wà lábẹ́ ọdún 18 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kò gbọ́dọ̀ gbà wọ́n wọlé mọ́ o sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso yìí ló sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ ni wọ́n fi iṣẹ́ yìí ràn wọ́n, tí òun sì sọ di mímọ̀ fún yín ní pé ní báyìí ó ti di òfin o àti gbé igi dínà gbogbo àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́ tọ́jọ́ orí wọn bá wà lábẹ́ ọdún 18. Ẹ kò gbọ́dọ̀ ṣe kí ni, ẹ kò gbọ́dọ̀ gbà wọ́n wọlé torí àsìkò wọn ò tí tó láti wọ ilé ẹ̀kọ́ gíga. Ẹ sọ fún wọn kó lọ sẹ́ńpẹ́, lásìkò wọn bá tó a máa pè wọ́n. Wọ́n ti fòfin dè wọ́n o. Àwọn akẹ́kọ̀ọ́ tọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 18 lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní wọn kò gbọ́dọ̀ fi ààyè gbà wọ́n láti wọ ilé ẹ̀kọ́ gíga mọ́ lásìkò yìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú o. Nínú ìwé ìròyìn Daily Post lélẹ̀ tuntun yọjú o, wọ́n ń bá àwọn aṣòfin àgbà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń bá wọn wí. Àtíkù àti Shehu Sani, ìyẹn aṣòfin àná Shehu Sani ló ti sọ di mímọ̀ wípé ẹ̀yin ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti aṣojúṣòfin, ẹ wò ó, ẹ má tàn wá, ẹ sọ pé ẹ ti mú àdínkù bá owó tó jẹ́ owó oṣù yín. Ẹ wò ó, ìyẹn gangan kan ní ìṣòro. Àwọn owó mùdámùdá kan, àwọn owó àláwọ̀nsì, àwọn owó àjẹmọ́nu kan tẹ̀ ń gbà káàkiri lọ́wọ́ ìjọba, àwọn yẹn gangan òun ní ìṣòro tá a ní gangan lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn yẹn gangan òun ní kẹ́ ẹ mú àdínkù bá. Bí ó bá ṣeé ṣe kẹ́ má tẹ̀ gbà mọ́ rárá, ẹ má gbà mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Shehu Sani òun ló sọ ilé ìdí mímọ̀ lẹ́yìn tó kọ́kọ́ ṣe ìwúrí fún àwọn aṣòfin yìí wípé ẹ káre, ọmọ ọkọ nìyí, bẹ́ẹ̀ mú àdínkù bá owó oṣù yín, ṣùgbọ́n ìkọ̀tán síbẹ̀ o, àwọn owó tẹ̀ ń gbà, àwọn owó mùdámùdámù yìí, ẹ gbìyànjú kẹ́ ṣe kí ni, kẹ́ mú àdínkù bá àwọn náà pátápátá, torí àwọn gangan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ń ṣe ìpalára fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó tún wá jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún tí a lò kọjá yìí, ìyẹn Àtíkù Abubakar, òun náà ṣe bẹ́ẹ̀, ó ní òun gbádùn yín bẹ́ẹ̀ ṣe mú àdínkù bá owó oṣù yín lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò tọ́ síbẹ̀. Ó dàbí wípé èyí tẹ́ ṣe yẹn kò túnú kan lára àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tó yẹ kẹ́ ṣe gangan ni àwọn àláwọ̀nsì yín àti àwọn nǹkan kan tí ẹ̀ ń ṣe kí ni tẹ́ ń gbà tí ò ní túmọ̀, tẹ́ mọ̀ wípé ẹ lè yọ̀ǹda àwọn yẹn gangan ni kẹ́ yọ̀ǹda pátápátá, kẹ́ má gbà mọ́ ẹ̀ láti mú àtúnṣe bá àwọn kankan nípa ti owó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtíkù ló sọ eléyìí nígbà tí Shehu Sani ó kín lẹ́yìn, àní owó mùdámùdá yín, àwọn àláwọ̀nsì yín ni kẹ́ dínkù, kì í ṣe owó oṣù yín. Eléyìí ni wọ́n fi ránṣẹ́ sí àwọn aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n yá, kò wá tán síbẹ̀ o. Ẹ yá, ẹ jẹ́ ká tara ṣàṣà, ẹ jẹ́ ká lọ síbo, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ẹdó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó? Orí ló mà kó yọ. Ta ni orí kó yọ ní àná òde yìí? Ẹni tí ń ṣe adíje dupò nínú ẹgbẹ́ òṣèlú APC ní orí mà ti kó yọ. Wọ́n ní àwọn ọmọ gànfẹ́, àwọn èèyàn bíi jàǹdùkú ni wọ́n mà ti ṣe ìkọlù sí ọkọ̀ akọ̀wọ́rìn èyí tí ó jẹ́ ti aṣòfin Monday Okpebholo, ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ní ńṣe ni wọ́n ṣe ìkọlù sí o. Nígbà tí wọ́n ṣe ìkọlù sí tán, ẹ wò ó, kò má fi ara rẹ̀ lọ. Wọ́n ní àwọn jàǹdùkú tí wọ́n máa ń lò nínú ẹgbẹ́ òṣèlú ni o ni wọ́n ṣe sí ní ìlú Benin ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọlọ́pàá tó rìn pẹ̀lú arákùnrin yìí, wọ́n ní ẹṣe ni wọ́n ṣekú pa o níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé, nígbà tí àwọn ọlọ́pàá mìíràn ni wọ́n fi ara pa yánnayànna níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù náà tí ó wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti wá ṣe fi léde láti mọ bí tí ó kù sí fún adíje dupò yìí, wọ́n ní àdúpẹ́ wípé wọ́n ti rí Kan gbé dé ilé ìwòsàn tó súnmọ́ tí ó sì ti ń gba ìtọ́jú tó péye níbẹ̀. Wọ́n ní àwọn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn, àwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n jọ máa ń rìn, wọ́n ní gbogbo àwọn eléyìí ni wọ́n ṣe bí ọṣẹ́ ṣe ń ṣojú. Àwọn náà sì ti wà ní ilé ìwòsàn kan ní ìlú Benin níbi tí wọ́n ti ń gba ìtọ́jú. Ẹ wò ó, eléyìí lágbára púpọ̀ o. Àdíje dupò nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n mà ti ṣe ìkọlù sí nínú ní ìpínlẹ̀ Ẹdó ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ń bẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ o. Níbo ni mo ti rí? Inú ìwé ìròyìn The Vanguard òun ni mo ti rí láàárọ̀ yìí. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Fubara. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Fubara? Ẹ dẹ̀ mọ̀ pé tí àwọn náà lápá ibẹ̀ yẹn ó lágbára, ó lé kínkà. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni tí wọ́n ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn gómìnà Siminalayi Fubara, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti rọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ wípé kí wọ́n máa rí sí ọ̀rọ̀ ètò ìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, ọ̀rọ̀ àmọ̀ràn tèmi lè fún yín ni wípé ẹ kọjú àfojúsùn yín sí àwọn àtúnṣe tẹ́ ẹ lè ṣe nípa ti mímú ìdàgbàsókè bá ọ̀nà tá a fi ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí fún ohun tó dára kó lè wáyé lórílẹ̀‐èdè yìí àti fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni ó mi sọ̀rọ̀ fún àǹfààní tèmi nìkan. Gómìnà yìí òun ló sọ eléyìí di mímọ̀ ní ibi tí ó ti gba àlejò àwọn ìgbìmọ̀ tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà rán wá sí ọ̀dọ̀ rẹ̀ láti wá ṣe àwọn nǹkan kan bí ìpàdé pẹ̀lú rẹ̀ ní ìlú Port Harcourt lánàá ọjọ́bọ̀ Thursday yìí. Níbẹ̀ ló ti ṣàlàyé fún wọn nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé àgbà tí gómìnà yìí, ìyẹn Nancy Chukwudi. Òun ló sọ pé òun rí pé wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun. Gómìnà ìpínlẹ̀ Edo ló ń sọ bẹ́ẹ̀, ìpínlẹ̀ Rivers ẹnu mi àgbo, ìyẹn Fubara, ó ní òun gbóríyìn fún wọn pé wọ́n ti ń ṣe iṣẹ́ kó tó di pé wọ́n ṣe àbẹ̀wò wá sí ọ̀dọ̀ òun. Ó wá sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe àṣeyọrí iṣẹ́ yìí pátápátá, ẹ gbìyànjú kẹ́ ṣe àwọn àtúnṣe sí àwọn kankan nípa ti ìlànà tá a fi ń dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Fubara wá sọ di mímọ̀ pé ẹ wò ó, lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, a kàn ń fi ara dà ní o, suffering and smiling òun là ń ṣe nípa ti àwọn nǹkan kan tó ń wáyé lásìkò yìí. A sì fẹ́ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n tún ṣe bí ẹni pé wọ́n rí pé à ń dákun fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà là ṣe ń ṣe kí ni là ṣe ń gbìyànjú láti ṣe àwọn nǹkan kan. Ẹ ó tún wá mọ́ wọn létí wípé ẹ wò ó, ẹ máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ ìpolongo nípa ti ètò òṣèlú fún àwọn ará ìlú kí wọ́n lè mọ bó ṣe ń lọ lágbo òṣèlú. Gómìnà Fubara ti ìpínlẹ̀ Rivers ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ẹ wò ó, ẹ gbìyànjú kẹ́ ṣe àwọn nǹkan kan bí àtúnṣe nípa ti kíni, nípa ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò náà nínú ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé Momodu. Délé Momodu yìí òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìbá dára kó tètè pé àkíyèsí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, sí àkíyèsí o. Àwọn ìwà tó ń wù lásìkò yìí tó ń ra wọlé ó mà lè dábàrú àwọn nǹkan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Délé Momodu ló sọ eléyìí nínú ọ̀rọ̀ tó fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé àsìkò mà ti tó kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kó tètè pé àkíyèsí ẹni tí ń ṣe Nyesom Wike tó jẹ́ alákòóso fún olúlulẹ̀ wa lásìkò yìí. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jọ̀ọ́, gbogbo ohun tí bàbá yìí ṣe tí yóò fẹ́ jẹ́ kí Fubara kó ṣe bí ara rẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe sí Nyesom Wike yìí, ó ti ń da abarú àwọn nǹkan kan bàbá sì pẹ̀ka rẹ̀ lásìkò yìí, ó ṣeé ṣe kí àwọn ìpalára tó máa ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà yìí kó kọjá ìpínlẹ̀ Rivers nìkan. Gẹ́gẹ́ bí Délé Momodu ti ṣe fi ọ̀rọ̀ yìí léde ní àná òde yìí láti fi gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn nípa ti ọ̀rọ̀ làásìgbò èyí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀.
Ìpínlẹ̀ Rivers. Bákan náà ló tún mẹ́nuba àwọn nǹkan kan wípé ó yẹ kí adarí, ó yẹ kó máa ní ìwà ìbáwí lára, ìyẹn discipline, gẹ́gẹ́ bí Délé Momodu ti ṣe sọ. Eléyìí ló fi wá ń pe àkíyèsí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu wípé ààrẹ o, ẹ dákun, ẹ̀yin lẹ wà níbẹ̀ lásìkò yìí, ẹ tètè gbìyànjú, ẹ pe arákùnrin yìí, ẹ pè é sí àkíyèsí àwọn ìwà kan tí ò tọ̀nà èyí tí ó ń wù ní ìpínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ fún yín gẹ́gẹ́ bí mo ti ṣe rí láàárọ̀ yìí. Ó yá, ẹ jẹ́ kí n gbéra tàtà kí n lọ síbo ìpínlẹ̀ Ògùn tí a ń bí ẹ̀jẹ̀ ibẹ̀ ní kí n wá o, níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ń sọ̀rọ̀ wípé ẹ wò ó, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ alága fún àwọn gómìnà ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, màá ṣe àti ṣe ìpinnu láti mú àwọn ìdàgbàsókè bá àwọn nǹkan kan bí ètò okòòwò àti oúnjẹ, ààbò oúnjẹ láti wà lọ́pọ̀ yanturu fún gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún òun ló ṣe ìlérí yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó gba àlejò àwọn ìgbìmọ̀ kan tí ń ṣe ti ilé ẹ̀kọ́ gíga ètò ọ̀gbìn FUNAAB, ìyẹn Federal University of Agriculture lánàá, níbi tí ó ti ń gba àlejò wọn ni ó ti sọ di mímọ̀ fún wọn pé lásìkò mi yìí, gẹ́gẹ́ bí alága fún àwọn gómìnà ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, màá gbìyànjú láti rí i pé kò sí ohun tó dàbí ebi lókàn mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. A máa ṣe ètò ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ọjà àgbẹ̀ tí a pàtì nígbà kan rí ó sì wà ó, ṣùgbọ́n àwọn èèyàn wọn lọ síbẹ̀ dáadáa bíi tàtijọ́ mọ́. Lásìkò yìí, a bẹ̀rẹ̀ sí ní mú ìdàgbàsókè bá ọjà àgbẹ̀ níbi tí àwọn èèyàn yóò ti máa rí oúnjẹ rà lọ́pọ̀ yanturu, gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ṣe sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ pé àwọn ọ̀nà kan tó tún jẹ́ ọ̀nà tó dàbí ìdojúkọ fún àwọn àgbẹ̀ bí ọ̀nà tó ní ṣe pẹ̀lú Aṣérò Ògèrè, Lagos to Ìbàdàn, ojú ọ̀nà márosẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn kan wọ̀nyí làkàlẹ̀ ti wà ní fún wọn láti rí pé àwọn mú àtúnṣe bá, láti lè rí pé oúnjẹ wà lọ́pọ̀ yanturu àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ebi ó tán pátápátá ní ìpínlẹ̀ yìí ní apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Ẹni tí ń sọ̀rọ̀ yìí òun náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìlérí rẹ̀ lánàá. Ẹ wò ó, gbogbo yín, àwọn mẹ́rin ni wọ́n wà nínú fọ́nrán yẹn nígbà tí gómìnà dúró sí àárín wọn ló fi pé márùn-ún, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú ìròyìn yẹn láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn kàn, níbi tí eléyìí ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí. Ẹ súnmọ́ bí kẹ wá gbọ́ o, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Sunday Ìgbòho Adéyẹmọ Bàbá Dámì ó mà ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ rántí ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ fún àwọn tani, fún àwọn Fúlàní, wípé kí wọ́n fi àwọn àgbègbè kan sílẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn ló ti wá ṣe bẹ́ẹ̀ o, ló ti ń fẹjú kẹ̀kẹ́ sí báyìí gẹ́gẹ́ bí ó ti ṣe ń jẹyọ lápọ̀dọ̀ àwọn èèyàn kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn àgbààgbà kan ní ilẹ̀ Yorùbá tí a mọ̀ sí Yorùbá Council of Elders, àwọn ló mà ti fi àná òde yìí, wọ́n kọ́kọ́ rawọ́ ẹ̀bẹ̀ sí àjìjàgbara ilẹ̀ Yorùbá Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ Sunday Ìgbòho wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ kó rọra ṣe díẹ̀díẹ̀ pẹ̀lú àwọn ọ̀rọ̀ èyí tó fi ń ránṣẹ́ tó dàbí ìdúnkokò sí àwọn Fúlàní àti àwọn èèyàn kan pé kí wọ́n fi ilẹ̀ Yorùbá sílẹ̀. Ó ní wọ́n sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé ìbá dára kí Sunday Ìgbòho kó ṣe bẹ́ẹ̀, kó farabalẹ̀, kó wo àbájáde ẹ̀ka tó ń rí sí ètò ọ̀sìn, ìyẹn livestock, Ministry of Livestock tí ìjọba àpapọ̀ ṣe ìgbékalẹ̀. Ó ní ìbá dára kí ó farabalẹ̀ láti wo iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe gangan kó tó fún àwọn Fúlàní ní ìwé ní kíákíá wípé ẹ kúrò ní ilẹ̀ bàbá wa o. Eléyìí.
Ní àwọn àgbààgbà yìí ni wọ́n fi pe àkíyèsí Sunday Ìgbòho wípé kó ṣọ́ra ṣe nípa ti àwọn ọ̀rọ̀ èyí tí yóò máa fi léde fún àwọn èèyàn bíi Fúlàní darandaran tí wọ́n sọra wọn di darandaran ní ilẹ̀ Yorùbá. Ẹni tí ó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn àgbààgbà yìí, ìyẹn Olóyè Ọládipúpọ̀ Oyèwọlé, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn kan. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ò mọ̀ sí ọ̀rọ̀ tí Sunday Ìgbòho, wọ́n ní àwọn mọ̀ sí dáadáa ẹnu mi àgò. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde, wọ́n ní àwọn mọ̀ sí dáadáa wípé ipò tí Sunday Ìgbòho wà lórí ọ̀rọ̀ yìí, wípé àwọn náà mọ̀ wípé kò ń dùn ún bí àwọn Fúlàní ṣe ń ṣe wá, bí ọṣẹ ṣe ń ṣojú ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n ó yẹ kó ní sùúrù díẹ̀, kó wo bí ọ̀rọ̀ ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìdásílẹ̀ iléeṣẹ́ livestock, ìyẹn Ministry of Livestock tó ń rí sí ohun ọ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, kó wo eléyìí, àti pé ó yẹ kó fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láàyè láti ṣe é bó ṣe yẹ kó ṣe é gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, kó má fi ti rẹ̀, kó má fi ti ọ̀rọ̀ ẹnu rẹ̀, kó má fi kó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sínú yọ́yọ́ nípa bó ṣe ń bá ìṣe rẹ̀ lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn mọ̀ wípé lótìtọ́ àti lódodo, ohun tí Sunday nílérò sí ilẹ̀ Yorùbá, ohun tó dára ni, ṣùgbọ́n àwọn ọ̀nà kan wà tí wọ́n lè tún lè gbégbà láti rí i pé àwọn Fúlàní yìí wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n ní Sunday Ìgbòho, díẹ̀díẹ̀ o, dẹ́ẹ̀dẹ́ẹ́ di ọwọ́ rẹ, ṣọ́ra fún ọ̀rọ̀ tí wàá máa sọ lásìkò yìí, jẹ́ ká dúró de àwọn ìgbésẹ̀ kan tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi nǹkan ló sọ bẹ́ẹ̀ o, àwọn àgbààgbà láti bo láti ìpínlẹ̀ láti ilẹ̀ Yorùbá, àwọn ló fi eléyìí léde lórí ọ̀rọ̀ yẹn. Mo sì ń bọ̀ part one lẹ́gbọ́n yẹn, ẹ gbọ́ part two ọ̀rọ̀ tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá sọ nípa ti ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ láti fi ṣe bẹ́ẹ̀ fún àwọn Fúlàní ní quick notice. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àní ṣe ayafẹ́ o, àdẹ̀ní ṣe ọkọ fẹ́ láṣọba mi aláwùrábí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìyàwó kan ẹni ọdún 40 ló mà ti ṣekú pa ọkọ rẹ̀ pẹ̀lú àáké ni o ní ìlú kan tí wọ́n pè ní Kuratikari ní ìjọba ìbílẹ̀ Chibok? Ní tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Borno, ìyẹn Sahad Haji, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ti rí ọwọ́ tó arábìnrin yìí o, látàrí wípé nítorí ọ̀rọ̀ àríyànjiyàn tó wáyé láàrin òun àti ọkọ rẹ̀ àti ọmọ wọn ẹni ọdún 13 ní wípé wọn èèyàn kan lọ jí ẹran ni wọ́n bá lọ tà fún yàn tí wọn kò mọ̀. Wọn ní eléyìí ni bàbá náà bínú sí wípé òun kò bímọ ọ̀daràn tí yóò máa lọ máa ṣe kíni, tí yóò máa lọ jí nǹkan nìkan tí yóò sì máa tà á. Eléyìí ló jẹ́ kí bàbá náà pàṣẹ fún ọmọ náà àtìyá rẹ̀ wípé ẹ fi lé mi sílẹ̀, ẹ má bà mí lórúkọ jẹ́. Eléyìí ló gbòdì lára ta ni? Eléyìí ló gbòdì lára ìyá ọmọ náà tó fi ṣe bẹ́ẹ̀, tó fi lọ ṣe kíni, tó fi yọ àáké. Nígbà tó yọ àáké báyìí pẹ̀lú ìbínú, àfi ṣá ló bá là á mọ́ bàbá yìí, ni bàbá yìí bá gbabẹ̀ change àdírẹ́sì, ló bá sọdá sí àjùlé ọ̀run. Wọn ní ọwọ́ ti bá ó ti bá wọ́n sì ti mú lọ sí ẹ̀ka tí ń rí sí ọwọ́ ọ̀rọ̀ ìdáná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, àní ṣọkọfẹ́ àsì ní ṣe àyàfẹ́ o, òun ni ọ̀rọ̀ náà sọ nínú ìwé ìròyìn Daily Post. Kódà ìwé ìròyìn Punch, àwọn náà punch ẹ̀ síta láàárọ̀ yìí gẹ́gẹ́ bí mo ti rí o. Ẹ wò ó, ẹ wà ní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà. Ẹ wá tún gbọ́ eléyìí o, Ọlọ́run ló mà kó àwọn aráabí yìí yọ o lọ́wọ́ àwọn tó fẹ́ lọ fi wọ́n ṣe òwò ẹrú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni wọ́n ti rí ọwọ́ tó àwọn arábìnrin tí wọ́n pọ̀ níye, tí wọ́n lọ bí 25 gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìdóòlà fún wọn. Bright Edafe, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, ló sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná ní ìlú Àsàbà wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn gbọ́ sí ọ̀rọ̀ kan ní ọjọ́ 15 oṣù tí a wà yìí wípé àwọn èèyàn kan ni wọ́n máa ti kó dé tí àwọn agbègbè kan tí wọ́n pè ní Ughelli ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé bí wọ́n ṣe dé báyìí, àṣé òwò nàbì, òwò aṣẹ́wó ni wọ́n fẹ́ fi wọ́n máa ṣe. Ẹni tí ó ṣe atọ́nà wọn wá sí ìlú náà, òun náà ní Chinyere. Wọ́n ní ọ̀kan lára àwọn tí ọwọ́ bà tí wọ́n ṣe ìdóòlà ẹ̀mí fún ni ó kọ̀ láti dárúkọ rẹ̀. Ó sọ di mímọ̀ pé ẹ wò bẹ́ẹ̀ mi ṣe débí ni mo ṣe fẹ́ sọ yìí o, àǹtí Chinyere òun ló wá sí ìlú wa tó sọ wípé òun fẹ́ kó wa wá sí ìlú kan tó lajú dáadáa bí ìlú Èkó àti àwọn ibìkan mìíràn tó ṣe bẹ́ẹ̀ tó lajú ní apá ìlà oòrùn láti wá máa ṣiṣẹ́ níbi ìgbafẹ́, ilé ìgbafẹ́ bá ni ó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní nígbà tí àwọn yóò fi dé, wọ́n ní òun àti àwọn èèyàn kan làwọn dé sí ìlú Abia o. Nígbà táwọn dé, àwọn kọ́kọ́ rí àwọn èèyàn kan, ìhòòhò ni wọ́n wà. Nígbà táwọn yóò bí wọ́n léèrè, kí ló dé jẹjẹ wà níhòòhò? Wọ́n ní welcome to the club ni wọ́n fi kí àwọn káàbọ̀. Iṣẹ́ táwọn ń ṣe ń bíbà yìí, iṣẹ́ òwò nàbì ni o ẹni àwọn ń ṣe. Wọ́n ní kí àwọn tó ṣẹ́jú pẹ́ báyìí, ó dà wípé ọ̀nà iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ ẹnìkan láàrin àwọn tó ṣe bẹ́ẹ̀ tó yọ tó lọ pé ọlọ́pàá eléyìí ni wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún gbogbo wọn àtẹni tó ní ilé ìwú ilé ìtura tí wọ́n kó wọn dé sí. Wọ́n ní gbogbo wọn báyìí ni wọ́n ti kó wọn ní àti Chinyere yìí gangan òun ló ti fi ẹsẹ̀ fẹ́ báyìí o, ó ti júbà ìwòrò tí wọ́n sì ń wá káàkiri ní pé tọ́wọ́ bá bà á lásán, èyí tó ra wọlé yìí, ó ṣeé ṣe kó ṣe bẹ́ẹ̀ kó fi mú kàtà òfin o ní orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ jẹ́ kí n sọ di mímọ̀ padà fún yín o níbi tí mo ti ń súnmọ́ ọ̀rọ̀ Sunday Ìgbòho. Ẹ wò ó, eléyìí ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ àti fohùn léde ní pé Sunday Ìgbòho Adéyẹmọ kọ́ ló fi ọ̀rọ̀ ìdúkokò àti ìkìlọ̀ ẹ fi ìlú wa sílẹ̀ ránṣẹ́ sí àwọn Fúlàní o. Ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire, ta ni ó wá sọ bẹ́ẹ̀ gangan? Gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ ọ́ di mímọ̀ láàárọ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ pé kí àwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n kọ etí kún tí ọ̀rọ̀ kan tí ó ní fọ́nrán nínú èyí tí wọ́n ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára níbi tí Sunday Ìgbòho ti pa á láṣẹ fún àwọn Fúlàní pé kí wọ́n fi apá gúúsù ìwọ̀ oòrùn sílẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéwọlé Òṣìfẹ̀sọ, òun ló ti sọ di mímọ̀ pé kò sí òtítọ́ kan níbi ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé káàkiri wípé Sunday Ìgbòho ó ń ṣe ìkìlọ̀ fún àwọn Fúlàní láti fi apá gúúsù ìwọ̀ oòrùn sílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ọ̀wá ni wípé eléyìí ló jẹ́ ìròyìn tí wọ́n fi ń ṣì àwọn ènìyàn lọ́nà tó sì dàbí irọ́ tó jìnnà sí òtítọ́. Wọ́n ní gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, àwọn rí wípé àwọn kò rí ẹ̀rí máa jẹ́ mi nìṣó nípa ti ọ̀rọ̀ tí Sunday Ìgbòho sọ fún àwọn ará bíyì wípé kí wọ́n fi ìlú wa sílẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo fọ́nrán yìí ni àwọn náà ti fi ojú rí tí àwọn sì rí pé ó ṣeéṣe kó dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Torí náà, àti wípé ọ̀rọ̀ yẹn kì í ṣe wípé ó wá láti ọ̀dọ̀ Sunday Ìgbòho, àwọn èèyàn kan tí wọ́n lọ jókòó síbì kan ni wọ́n ṣe dabarú gbogbo àwọn nǹkan wọ̀nyí láti lè sọ lórúkọ Sunday Ìgbòho. Ẹ jẹ́ ká wò ó bóyá Sunday Ìgbòho náà yóò jáde fúnra lára rẹ̀, yóò sọ ọ́ di mímọ̀ pé àníṣe èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti sọ di mímọ̀ wípé ohun tẹ́ ń gbọ́ yẹn kì í ṣe Sunday Ìgbòho, òun kọ́ ló sọ.
Sọ wípé kí àwọn Fúlàní fi ìlú wa sílẹ̀ o ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ẹjọ́, èèyàn mọ káàrọ̀ òjìrè, èèyàn mọ Oòduà, ta ló wá sọ bẹ́ẹ̀? Ìyẹn di ọwọ́ yín. Lára ohun tẹ́ máa bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa nìyẹn láàárọ̀ yìí. Mo lérò wípé gbogbo yín pátápátá lẹ́ẹ̀tì rí fọ́nrán yẹn tó ti ń jà ràìnràìn káàkiri orí ẹ̀rọ social media. Báwo ló ṣe rí lápò ọ̀dọ̀ tìyín? Ẹ̀yà ẹ máa bá wa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ káwa náà wò ó gẹ́gẹ́ bó ṣe rí lójú ìwòye tìyín ń pé ṣé Sunday Ìgbòho ni lóòótọ́ àbí kì í ṣe Sunday Ìgbòho? Òun ló fi ọ̀rọ̀ náà ránṣẹ́ láti sọ fún àwọn Fúlàní pé ẹ fi ìlú wa sílẹ̀, ẹ fi ilẹ̀ káàárọ̀ òjíire sílẹ̀, àwọn inú igbó wa ní gúúsù ìwọ̀ oòrùn ẹ fi sílẹ̀. Ó yá, ẹ jẹ́ kí a mọ̀ ọ́ bó ṣe rí lápọ̀dọ̀ tí comment section ó wà níbẹ̀ fún yín láti fi ránṣẹ́. Ó yá, ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa ṣe bí ẹni fi ń dágbére gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Arákùnrin kan màrè ó mà ṣe pa agbẹjọ́rò. Kí ló dé tó ṣe ikú pa agbẹjọ́rò? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé arákùnrin kan tó jẹ́ agbẹjọ́rò ẹni 40 ọdún, Àbáyọ̀mí Ọládìrẹ, ló ti pàdé ikú òjijì o lọ́wọ́ ẹnìkan tó jẹ́ ọkọ oníbàárà rẹ̀, ìyẹn Kúnlé Kútẹ̀yé. Ó ní pé Kúnlé Kútẹ̀yé ó ṣekú pa arákùnrin tó jẹ́ agbẹjọ́rò yìí látàrí pé ó ń ṣèrànlọ́wọ́ fún ìyàwó rẹ̀ láti mú ìpínyà bá ìrìn àjò ìgbéyàwó wọn. Agbẹjọ́rò yìí ni arákùnrin Kúnlé yìí ó gún yánnayànna, wọn ní kò gún lójú kan, oríṣiríṣi ibi ara rẹ̀ ló ti gún pẹ̀lú àpọ́kù ìgò, látàrí pé ó fura sí pé tóun bá fi àyè gba arákùnrin yìí wípé ó ń bá báyìí lọ, ó ṣeéṣe kó pín òun àti ìyàwó òun tó bímọ fún òun, kó pín àwọn níyà pátápátá. Eléyìí ni Kúnlé fi ẹ̀sùn kan Ọládìrẹ wípé ó tún ṣe bẹ́ẹ̀, ó tún ní ìfẹ́ ìkọ̀kọ̀ sí ìyàwó rẹ̀ ni òun ṣe ń fi ló ṣe fẹ́ gbìyànjú láti mú ìpínyà bá ọ̀hún. Wọn ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí ó ṣàṣẹlẹ̀ lọ́jọ́ tí à ń wí yìí, níbi tí arákùnrin yìí Kúnlé ó ṣàṣe bẹ́ẹ̀, ó fi oríṣiríṣi ẹ̀sùn kan arákùnrin tó jẹ́ agbẹjọ́rò yìí, ó sì ṣe bẹ́ẹ̀, ó sì ṣekú pa ó nítorí wípé ó ń gbìyànjú láti bu omi rin ìpinnu ìyàwó òun láti fi òun sílẹ̀. Ibo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Ondo gangan, ní ìjọba ìbílẹ̀ Ondo náà ní irú ìṣẹ̀lẹ̀ yìí ó ti wáyé o, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn èyí tí ó jẹyọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi lè káàdì ẹ̀ nílẹ̀ pátápátá. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọmọ ògbóǹtarìgì òṣèré àgbà ọ̀jẹ̀ tó ti jẹ́ olóògbé, ìyẹn Albert Ògúndé. Ẹ rántí bàbá yẹn tí wọ́n bàbá mi rí àwòrán ẹ̀ rí níbi wọn ibẹ̀ bàbá náà ṣe jẹ́. Ọmọ rẹ̀ gangan, ọmọ rẹ̀ ọkùnrin, ìyẹn George, òun ni ó ti ṣe bẹ́ẹ̀. George Ògúndé ló mà ti ṣe bẹ́ẹ̀, ló ti tẹrí gbaṣọ, ló ti fi ilẹ̀ ṣaṣọ búra, gẹ́gẹ́ bí àbúrò rẹ̀ obìnrin Dayọ̀ Ògúndé ti ṣe fi ìròyìn ìbànújẹ́ náà léde lórí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ lọ́jọ́bọ̀ àná wípé ha, bọ̀dá mi, bọ̀dá mi, ó dùn wá púpọ̀ o. Ọkùnrin àkọ́kọ́ nínú mọ̀lẹ́bí Albert Ògúndé, òun ló ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò láyé báyìí, gẹ́gẹ́ bí ohun tí ó fi ṣe àpèjúwe ẹ̀gbọ́n rẹ̀. Ó ní ẹ̀gbọ́n tó ṣe iyebíye ni, tó jẹ́ ọ̀rẹ́ tí òun kò lè gbàgbé. Wọ́n ṣàṣọ di mímọ̀ wípé bẹ́ẹ̀ kò bá gbàgbé, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn ni wọ́n ṣe ìsàmì sí ọjọ́ ìbí rẹ̀. Ẹni tí ń ṣe àbúrò wọn tó tẹ̀lé, ìyẹn Owóbó Ògúndé, òun náà ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe sinimá báyìí. Ẹ̀dẹ̀ má gbàgbé, òun náà ó kẹ́dùn ọkùnrin yìí, èyí tó yóò jẹ́ àkọ́bí nínú mọ̀lẹ́bí náà tó fi ayé sílẹ̀. Ẹ má gbàgbé pé ọdún 2019 ni bàbá ẹ̀ gangan òun lẹ̀ ń wò yẹn. Ẹ bá gbàgbé wípé ọdún 2019 oṣù kẹsàn-án ni obìnrin tó jẹ́ obìnrin fún Ògúndé, ọmọ rẹ̀ gangan ni o, Àfọlábí Ògúndé Kíkí Owó, òun yẹn náà ṣe bẹ́ẹ̀, ó fi ayé sílẹ̀ lọ. Albert Ògúndé, àwọn ọmọ rẹ̀ ọkùnrin ló ti ṣe bẹ́ẹ̀, ló ti dágbére lọ́jọ́bọ̀ àná yìí. Ẹ wò ó, kọ́lọ́run ṣe bẹ́ẹ̀ kò Sí afẹ́fẹ́ rere, ó bá wa ká erùpẹ̀ ẹ̀ṣẹ̀ àtàwọn nǹkan mìíràn kúrò lójú rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin ẹbí Ògúndé, àbáyín kẹ́dùn ẹni rẹ̀ tó fi yín sílẹ̀ lọ. Ẹ wo níbí la ó rí mọ́ fún ti àárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Bó bá ṣe rí lórí Sunday Igboho, lórí ti Herbert Ògúndé, lórí ti owó òṣìṣẹ́ tó kéré jù, ó yá, ẹ bá fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọdún ní mi ò ní kì í ṣàmì fọlọ́kọ àfihàn tèmi nílò ìdánimọ̀lọ́jà tó bá dọ́jà wàá mọ̀ pé dọ́jà ní èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láì lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo wa. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.